Politician ó máa ní bílẹ̀ yóò ti mọ̀ pé tẹ́yìn méjì bá ń díje, ibì kan náà ló máa jámọ́ náà. Ẹni tó bá ti jámọ́ fọlọ́mọ̀ yàrá bàbá nílá àmùdù. Ẹni tí ó ti jámọ́ lọ́wọ́ lónìí, ah, sọ́la pẹ́ jù ni. Ìlú Ẹdẹ àti Kiri àjọ fàmọ́ra wa lọ́wọ́ ni. Ọlọ́dẹ kára gbẹ́kọ́ jámọ́ yín lọ́wọ́. Ẹ̀yin àtàwọn ìlú kan náà ti jọ fàárí tọ́ bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ yín tó jámọ́ wọn lọ́wọ́. Kàsálí kàláwù bọ́lá ṣe máa ń ṣe nìyẹn náà. Ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ. Ilẹ̀kùn ní ọ̀rọ̀ òṣèlú, tí ó bá sílé yóò síta. Nǹkan tí wọ́n pè ní politician, ilẹ̀kùn ní tí ó bá sílé yóò síta. Ó yẹ kó kọ́kọ́ mọ̀ yìí pé ní tó bá mú bàbá mi, Honorable Munirudeen Bọ́lá Oyèbámijí, à ń bọ̀, tó mú ẹ díje fún gómìnà, ta ló wọ́n expect pé kí n tẹ̀lé? Ta ló wọ́n expect pé kí n máa pariwo ẹ̀? Gbogbo aládẹ tí mo yìí pé bílẹ̀kùn ọba ti sílé yóò sì síta. Bí mo tún ṣe wá bọ́ sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí mo ń fi àkókò yìí congrats Senator Adémọ́lá Adélékè kí wọ́n kú oríire pé nínú kádàrá Ọlọ́run, Ọlọ́run ní kí wọ́n jáwé olúborí. Bí mo tún ṣe ń bọ́ sọ̀rọ̀ yìí, ọmọ Bọ́lá ni mí o, ọmọ Alhaji Munirudeen Bọ́lá Oyèbámijí ni mí. Àmọ́ nínú ilé wa, nínú ìlú wa, a kì í bínú oríire yẹn, a kì í bínú oríire yẹn. Bí players méjì bá bọ́ sórí field, ẹnìkan náà ló máa win náà. Bí goalkeeper méjì tí wọ́n bá ń gbá penalty fún goalkeeper méjì, kọ́dà tí wọ́n bá mú draw, wọ́n ní ó tuntun gbá. Tí wọ́n bá mú draw, wọ́n ní ó tuntun gbá. Bí ilé ayé ṣe rí nu. Abáni àdárù yawumani sa amúnú wàsá àtàrù wàlẹ̀ àìsù àìsáni sá sọ́fù wù wàsá kọ́dàrù. Mo kí Senator Adémọ́lá Adélékè, mo kí wọn pé wọn kú oríire, Ọlọ́wọ́ jẹ́ kọjọ tù wá lára. Bẹ́ẹ̀ ni mo kí bàbá mi Akọ̀gùnlérè Oyèwùmí, Senator Akọ̀gùnlérè Oyèwùmí ọmọ àpẹ́sìn, mo kí wọn pé wọn kú oríire. Rahim Abubakar mẹ́rin ọba wí, ọjọ́ orí wa nu ti ń dọ̀ láàmú. Gbogbo ọmọ tí ọba dẹ̀ ti lágbà lẹ́kọ̀ọ́ lè mọ iye àgbà. Bẹ́ẹ̀ lẹni tí ọba fẹ́ dàgbà yóò máa yájú ságbà. Múri tọ́jà ti wí ti pẹ́ pé ọmọdé tó pẹ̀pà lẹ́yìn àgbà, ọmọ lẹ́yìn ọ̀pá lẹ́yìn ẹ̀. Torí náà táwọn pé tí náà tí mo tún ṣe bọ́ sọ̀rọ̀ yìí, mò ń congrats Senator Adémọ́lá Adélékè. Mo dẹ̀ tún jí oyè gbogbo ayé pé dí ọ̀la ọ̀sẹ̀, ọmọ Oyèbámijí ni mo ṣe. Dí ọ̀la ọ̀sẹ̀, mo ní bàbá sákẹ́ mọ̀ ń mo wà lẹ́yìn Oyèbámijí, màá bẹ̀rẹ̀ pé ìjọba tó ọpọlọ tó tún dé yìí, ṣé mo wà ní etí retí salary lọ́dọ̀ wọn ni? Adéṣọlá Azeez, bàbá ńlá bàbá rẹ ti ya wèrè, bàbá ńlá bàbá ẹ ya wèrè. Dí ọ̀la ọ̀sẹ̀, I'm stand with Alhaji Munirudeen Bọ́lá Oyèbámijí is my father. Dọ́là ọ̀sẹ̀ dọ́túnlá. But mo sọ nínú ẹbí wa, ẹni oríire rẹ̀ bá ti dé, àmọ́ bàyọ̀ toró lóríire làwa náà. Mi sínú ẹjọ́ nìkan lè alẹ̀ mọ́, mi ìrètí salary lọ́dún ẹ, mi ìgbésẹ̀ copy kẹ́kọ̀ọ́ jọ pẹ̀lú àti ẹ̀pọ̀. Mo keep copy mi. Don't need. God bless you. Méjì náà ni bí wọ́n bá gbé àga kan sílẹ̀, téèyàn mẹ́wàá díje, kọ́dà nínú party kan, èèyàn kan ní wọ́n máa fà kalẹ̀. Tí party bá máa jẹ́ márùn-ún, èèyàn kan náà ló máa jókòó. Ẹni wọ́n bá ti jókòó ń bẹ̀ ń ẹni tọ́lọ̀ fẹ́ fún lága yẹn nìyẹn. A ní láti congrats ẹ̀. Mo kí Senator Adémọ́lá Adélékè pé ẹ kú oríire, Ọlọ́run ní fi wá sílẹ̀, Ọlọ́run wọn bá ní kún lọ́wọ́ láti ṣèjọba náà. Bẹ́ẹ̀ ni mo tún sọ fún bàbá mi Alhaji Munirudeen Bọ́lá Oyèbámijí, tọ́jú bàbá rí sùn, wọ́n máa ṣe gómìnà Ọ̀ṣun State. Mo wà pẹ̀lú Bọ́lá dọ̀la ni o. Tó bá jẹ́ pé owó kan bẹ lọ́wọ́ rẹ tó fẹ́ bùn mi nítorí Bọ́lá tó bá fẹ́ bùn mi, má kó kàrẹ́ sápò. Ọgbà mi yẹ, tọwọ́ kan bá bẹ lápò rẹ tó fẹ́ bùn mi, tó wá nítorí pé mo ní mo wà pẹ̀lú Bọ́lá lófin ní bùn mi, kó sápò, kó sápò. Bàbá mi Nuru Mutalisami Àdìgàmọ́ wíìdì mínísítà gbogbo olùsàkí Àjàní, wàláyé ọjà wà dáadáa, ọjà wà dáadáa, inú òdùnnú lọjà wà. Fárísùn lọ́la tí ilé ọmọ yìí wà á tún rí pé ọjà wà dáadáa. Torí náà mo kí Senator Adémọ́lá Adélékè, ẹ kú oríire. Èyí tí àjọ fàmọ́ra wa lọ́wọ́ nù kádàrá Ọlọ́run, Ọlọ́run lọ́wọ́ yìí ni kọjá. Ẹ̀yin fún àwa náà fà ní, kò sí wàhálà kẹ̀kẹ́ bẹ́ẹ̀, ìrọ̀rùn lọ́ba dé náà. Ṣẹ́ra wọn lálẹ́ lẹ́ gbogbo ẹni tí ọba sórí ire nú ayé ẹ̀, ẹni ò ní gbàgbọ́ yẹn ti ń ṣẹlẹ̀ yìí. Àwọn tí ẹ jẹ́ àwọn pọlísà tí ẹ tóbi gẹ, wọ́n á máa kíra wọn, wọ́n á máa congrats wọn, wọ́n á máa yọ̀ mọ́ra wọn, wọ́n máa kíra wọn, tí wọ́n máa dùn síra wọn ni. Àtẹni tó wọlé, àtẹni tí ìwọnú ilé rẹ̀ súnmọ́ díẹ̀, wọ́n máa yọ̀ mọ́ra wọn ni. Àmọ́ gbogbo ẹni tí ọba ti sórí ire nínú ayé rẹ̀, èébú ní ọ̀pọ̀ nbú. Ṣé wí ni wọ́n bẹ̀rù àbẹ́yí lórí? Bàbá wa Alhaji Munirudeen Bọ́lá Oyèbámijí, balógun mùsùlùmí rẹ wọlé sọ̀kà ayédáadé, bàbá àdínà sáǹdì, bàbá Ọlọ́run ní fi sílẹ̀, àbúrò ní sẹ́yìn ó sànẹ́bì kan nínà bẹ́ẹ̀ nìkan náà bá wà.
Báyìí Ọlọ́run jẹ́ wọ́n lò pa. Àwọn náà ti díje láì mọye ìgbà tí wọ́n lulẹ̀. Àwọn náà ti díje láì mọye ìgbà tí wọ́n wọlé náà. Tákòókò bá ti tó, dandan ni kọ́lọ́wọ́ káyẹyẹ. Tákòókò bá ti tó, olúwa ní kí ẹ tó ṣe sùúrù. Látàkì náà tó mìíràn àmọ́ ti láì. Ó lọ sí ìrà inú oníṣẹ́yìn mẹ́ta tọ́sùn náà lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀ nígbà bàbá rẹ̀ òde kẹjà yìí. Ọmọ tí bàbá rẹ̀ òde kẹjà yìí kò sí ní máa bẹ̀rẹ̀ pé sẹ́yìn mẹ́ta tọ́sùn náà. Ṣòkòtò àtẹ̀wù tó ń wọ Ọyọ bọ́ọ̀lẹ́kọ̀ọ́ máa rìn òwò kiri ni. Ẹbí ìhòòhò lọ́wáyé, ìhòòhò lọ́yẹ kọ́ máa rìn. Torí náà mo kí bàbá wa Abdullahi ọlọ́lọ́mọdé nílùú Ẹdẹ. Mo fi kíkiri kí ogun tíjà wà fún àlẹ́dẹ. Ẹ kú oríire pé tájọ fàmọ́ra wa lọ́wọ́. Ọlọ́run kára àgbẹ̀kọ́ bọ́ sí ní ọwọ́. Ọlọ́run jẹ́ kẹ́mi yógùn. Ẹ̀yin àtàwọn kan náà ti jọ fàtẹ́lẹ̀ tí ò jámọ́dọ̀ tí ó ti jámọ́dọ̀ yìí bàbá. Ọlọ́run jẹ́ lásìpẹ́ àbúrò ọ̀dẹ̀ ní sẹ́fún wa. Mo ń gbẹnu etí àdìlẹ̀ wa ìsìn gbogbo Ọ̀ṣun State tí bàbá mi ọlọ́run lọ́mọdé ẹ̀ ń jí àmírù wa. Mo ń gbẹnu wọn kí ẹ kú oríire. Bẹ́ẹ̀ ni mo ń kí gbogbo ìlú Ẹdẹ. Ìlú Ẹdẹ àti Kiri àjọ fàmọ́ra wa lọ́wọ́ ni. Ọlọ́run dẹ̀ kára àgbẹ̀kọ́ jámọ́ yín lọ́wọ́. Ẹ̀yin àtàwọn ìlú kan náà ti jọ fàárí tọ́ bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ yín tó jámọ́ wọn lọ́wọ́. Kàsálí kàláwù bọ́lá ṣe máa ń ṣe nìyẹn náà. Ìyẹn ò mú pírọ́blẹ́mù dání náà. Torí náà mo kí gbogbo Ọ̀ṣun State látọ̀kẹ̀dọ́kẹ̀. Àkọ́kọ́ sẹ́nitọ́ Adémọ́lá Adélékè kejì, Ọlọ́run jọjọ tù wá lára ọ̀rọ̀ àpẹẹrẹ Alukuran. Bàbá wa Alhaji Murudeen Bọ́lá Oyèbámijí gẹ́gẹ́gẹ́ náà, àkókò wọn máa tó láìpẹ́, inshallah rahman. Àkókò wọn máa tó láìpẹ́. Adésọlá Àṣìṣì ọ̀pàrọ̀ alátẹnujẹ ni mí. Èwo ni wọ́n rí jẹ débi kóògùn yẹn jẹ? Adésọlá Àṣìṣì, kí ló rí jẹ débi kóògùn yẹn jẹ? Àgbàyà bẹ́ẹ̀ dẹrẹdẹrẹ bí pátọ́ mẹ́kẹ́. Èwo ló rí jẹ débi kóògùn yẹn jẹ? Adúpẹ́ báwọn kan rí jẹ, wọn tó kùn wá jẹ. Alátẹnujẹ làwa, sátìdí jẹ ni wà bá ti fúrọ jẹ. Ọkùnrin Dẹ́mọ́lá àgbà kọ́lọ́bọ́ sọ yóò débi kéèyàn jẹ lára ẹ, ṣé wọ́n yóò débi kí wọ́n jẹ lára rẹ? Torí náà gbogbo olú kiri a gbọ́dọ̀ relax. Orí ẹsẹ̀ wọn láti tó wà pẹ̀lú sí support Alhaji Munirudeen Bọ́lá Oyèbámijí pẹ̀lú ògbó tọ́lọ́hún ilẹ̀ ìlérí yẹn máa débẹ̀. Ọgbọ́n mi yé, ẹni tó bá mọ tí wọ́n pè ní politician, ó máa ní bílẹ̀ yóò ti mọ̀ pé tẹ́yìn méjì bá ń díje, ibì kan náà ló máa jámọ́ náà. Ẹni tó bá ti jámọ́ fọlọ́mọ̀ yàrá fálí láì àmùdù. Ẹni tí ó ti jámọ́ lọ́wọ́ lónìí, sọ́la pẹ́ jù ni ọlọ́run pẹ́ jù. Àwọn tí ẹ jẹ́ ògbóǹtarìgì olóṣèlú, gbogbo orú eléyìí kò lè nítumọ̀ sáwọn. Wọ́n ti mọ̀ yìí pé nígbà téèyàn méjì bá ń díje lórí kankan, ẹnìkan náà ni ó ṣàbọ̀sí lọ́wọ́. Ọmọ bíbí ìkìlẹ̀ ni mí o, tí mo fọwọ́ gbẹ́ran tí ì ṣẹ́gun. Mo kí Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè ní gómìnà of Ọ̀ṣun State. Ọlọ́run bá ní dúró tì yín, Ọlọ́run bá ní kọ́ yín máa ṣe yọ́dẹ̀ pín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn alájọṣepọ̀ yín, àjọfàmọ́ra wa lọ́wọ́ ni. Gbogbo yóò sì ní orí ikú. Èyí tí ọba dálẹ̀ yóò kí ń fàmọ́ra èèyàn lọ́wọ́. Èyí tó bá ti dájọ́ fa ni kò sínú orí ibú o, kò sínú orí ibú. Àjọfàmọ́ra wa lọ́wọ́ ni. A sì tún wà lórí bá tó fà á kúrò lórí fífa rẹ̀. Ìlú Òkìrè náà máa ṣe gómìnà lọ́sùn State pẹ̀lú ògùn Ọlọ́run. A kúrò lórí rẹ̀, a sì fa pẹ̀lú ìjà. Nǹkan kò ní sẹ́ni kankan, àbúrò ní sẹ́ni kankan, wàhálà ò ní kẹ́ni kankan. Àjọfà náà ni ẹni tọ́lọ̀ ń bá dẹ̀ fẹ́ lò náà lọ́lọ́run fi jókòó síbẹ̀. Gbogbo ẹni Ọlọ́run bá fi jókòó bẹ́ẹ̀, kọ́lọ̀ ń jẹ́ ọjọ́ tù wá lára, kọ́rọ̀ wá lọ́rùn. Kí ni wàhálà tó máa pé ṣé mo retí salary ní káńsù ni? Ṣé ọba tí ń san salary mi látọ̀ ní títí ń sán máa ń san náà tí ọ̀dẹ̀ ní iye sọ tí dẹ̀ tún san. Dandidi kí ló dé ọ̀sẹ̀ on the grace Islam nípa kíni? Sẹ́sẹ̀ nípa bí káfọ́ ṣe politics ni? Àbá àtọ̀bá kàwé tó ní wíẹ̀rí ẹ̀ lọ tàgẹ̀ ní ẹ̀sọ́ pé kò ṣe ṣe bẹ́ẹ̀ tọ́mọ̀ pẹ̀lú ẹni kò ṣe. Ayáwó ló bá kí mẹ́sẹ̀gì yẹn pé you the grace Islam? Ayáwó ló bá kí ẹ̀? Àdìsí wo ló sọ bẹ́ẹ̀? Torí náà mo fi àkókò yìí kí Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè Jackson, ọlọ́ba mi dúró tì yín, kò ní fi sílẹ̀ o. Mo dẹ̀ fi àkókò yìí kí bàbá wa Alhaji Munirudeen Bọ́lá Oyèbámijí, ẹ kú ìyànjú, ẹ kú ọmọ ṣe, ẹ kú ìyànjú, ẹ kú ọmọ ṣe. Ọlọ́run ní fi sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Oyèbámijí, Oyèbámijí kò ní rí nira, Ajímúnirú kò ní rí nira, lọ́lá pẹ̀lẹ́ alukura ni. Oyèbámijí kò ní rí nira, lọ́lá pẹ̀lẹ́ alukura ni. Oyèbámijí kò ní rí nira, lọ́lá pẹ̀lẹ́ alukura ni. Oyèbámijí kò ní rí nira, Ajímúnirú kò ní rí nira, Oyèbámijí kò ní. Bẹ́ẹ̀ni kí bá wọlé tó ń wí sẹ́yìn ẹni salary mi tọ́lọ̀ fún mi lọ́wọ́ ni. Sọ́ni ẹni tó wọlé sọ́ni salary tèmi tọ́lọ̀ fún mi lọ́wọ́ ni. Ṣé mo wà ní ẹjọ́ pé wọ́n resign, mo wà sọ́fíìsì mọ́ ni? Mi sí ní ẹjọ́ pé mo wà ọ́fíìsì mi náà. Ọ́fíìsì Ọlọ́run ni mo ti deal, ọ́fíìsì Ọlọ́run ni mo ti ṣiṣẹ́. Tọ́ba tó ní mí dẹ̀ ń kà mí yẹ tí dẹ̀ ń kó mi lọ́wọ́, yóò sì máa kà mí, yóò máa kó mi lọ́wọ́. Kí ni problem tiẹ̀? Kí ni problem tèmi? Torí náà mo kí gbogbo tọkùnrin tóbi àtọmọdé àtàgbàlagbà, pàápàá jùlọ ní Ọ̀ṣun State. A kú àmójúbà gómìnà wa tuntun. That is point. A kú àmójúbà gómìnà tuntun. Ọlọ́run jẹ́ kí ìgbà wọn jọ tù wá lára. Èmi ò rí tèmi ṣe, ìwọ náà ò rí tiẹ̀ ṣe. Tó bá wọ ni kò wí.
Èyí tẹ̀mí ṣe, ẹ̀yin náà rí tí ń ṣe, ìwọ náà rí tí ẹ ṣe, gbogbo alájọ rí tí ẹ ṣe lórí business oníkálukú. Ọ̀nà àmọ́ insha Allah la quwwata illa billahi aliyyil azim. Ọ̀nà àmọ́ insha Allah la quwwata. Ìlú Ìkirè, Ọlọ́run níjọ́ bàjẹ́. Ọ̀ṣun State ò ní bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́, agboolé ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́, ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́, yàrá ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́. Èmi lọ́mọ Aláàjì Muniru oyè bàmí jí kọ́ lọ́run sọ bàbá ọmọ ìbámi jí ni mí o, to be called for life. Torí náà ojú òní tiwa, mo kí wa o, àkú oríire táwọn ṣe ní kiri wọn mọ́ ibo kiri. Alhamdulilayi, Ọlọ́run jẹ́ àrísí fún ìbànújẹ́, Ọlọ́run faburú sẹ́ni kẹ́kẹ́, ó ti tọ́pẹ́ fáwa, ó tó nínú fún wa. Ẹni tọ́lọ́ ń dẹ̀fẹ́ lò náà lọ́lọ́ ká ayẹyẹ, Ọlọ́run jẹ́ kí wọ́n rí lò pẹ́. Bàbá wọn ìbámi jí, ẹ má dara o, a sì máa tó tọkọ ìyẹn gùn, á dẹ̀ rí gùn, yóò dẹ̀ yẹ wá. Ìlú Ìkirè náà máa ṣe gómìnà lọ́sùn State pẹ̀lú ògùn Ọlọ́run. Ìrọ̀rùn náà dẹ̀ bàjẹ́, ìrọ̀rùn náà bàdé, yóò dẹ̀ tuntun nílé tẹlẹ́mù lára, yóò tu ara oko ara ní lára. Ọlá àpẹẹrẹ Alukurani, ọmọ ọkọ ni mí ní Ìkirè o, ọmọ ọkọ, ọmọ ọkọ sọtí yé mi gba salary lọ́wọ́ ẹ o. Débi kọ́ máa rò pé ó di lẹ́nu salary ẹ̀ ní sẹ salary rẹ̀ mọ́, àṣà kẹ̀ pé kọ́ mọ́ wà bí sẹ́ mọ́ ọ́fíìsì ọlọ́mọ mo ti tajà o. Ọba mi dẹ̀ bá mi pàjẹ́ sí ọ dẹ̀ ti dé lágbàríkà, yóò sì mọ lágbàríkà lọ. Torí náà mo kí gbogbo wọn, mo kí gbogbo onílé tẹlẹ́mù lọ́sùn State, throughout of Nigeria, abroad ní whatever, ẹni ibi tó ń kálukú wa, mo kí wa pé a kú àmójúbà gómìnà tuntun, Senator Adémọ́lá Adélékè Jackson. Ọlọ́run jẹ́ kákòókò wọn kó ṣe kí ni o, kó tù wá ní ara o. Bàbá mi Alhaji Munudu Bọ́lá Ìbámijì, very soon bá mi náà di gómìnà tó lọ́sùn State. Ìrọ̀lẹ́ ó sì bá dé, kò ní sí wàhálà kankan, kò ní sí dààmú kankan, kò ní sí fìtínà kankan fẹ́ni kankan. La hawla wala quwwata illa.